Gbogbo àwọn ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Yorùbá, Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sì ń sùn, ẹ sì ń sun àsùnpara, ẹ sì ń ṣe bó ṣe wù yín, a sì ń bá yín sọ, ẹ sì ń defend ẹ̀sìn. Aládò ti mú àdó, oníkòdídẹ ti mú kòdídẹ, wọ́n ti fi ń kárí ara wọn báyìí nínú ẹ̀sìn àlàáfíà. Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn tó mọ bọ́n ṣe lè fàdó kan orí èèyàn tó lè kú àbí tó lè ṣàìsàn, tó lè bẹ̀rẹ̀ sí nílùú pampers, wọ́n ti ń ṣe lẹ́gbẹ̀ẹ́ kan, àti ń rí wọn. Àwọn ò sùn o, ẹ̀yin wá ń sùn. Ká má gbókù lọlé olóró, kí n má ṣe àwàdà jù, kí n serious pẹ̀lú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo dé ìlú Èkó lọ́jọ́ kan, mo wá rìn káàkiri àdúgbò pé kí n tiẹ̀ wo situation environment ní ìgboro Lẹ́kí. Mo wá rí i pé ah, nínú àwọn èèyàn tí mo rí lójú ọ̀nà, Fúlàní ni gbogbo wọn. Tá bá sọ pé Lẹ́kí lẹ́kọ̀ọ́ àbí Ìkòyí, ibi tó yẹ pé kò yẹ ká rí ordinary person, tó yẹ pé èèyàn yẹpẹrẹ kan ní nílùú Èkó. Ṣùgbọ́n ó yà mí lẹ́nu pé àwọn Fúlàní ni mò ń rí tó ń tọrọ owó. Ibi tó yẹ kí a ti sọ pé àwọn elite ló ń gbé bẹ̀, báwọn olówó ìlú, àwọn bọ̀rọ̀kìnní ìlú, pé àwọn ló ń gbé bẹ̀. Mo rí Fúlàní, àwọn àlèmọ́ndìrí tó ń tọrọ owó. Ta ló kó wọn wá sí Lẹ́kí? Kí ló ń ṣe ní Lẹ́kí? Kí ni àlèmọ́ndìrí ń ṣe níkòyí? Yorùbá, ẹ béèrè wò. Àmì ni wọ́n ń ṣe. Wọ́n ń fojú sílẹ̀ ni, wọ́n ń wo ìṣe ẹyẹ ni bí àdán tó dorí kodò. Wọ́n ń wo ibi táwọn èèyàn ń gbà, ibi táwọn èèyàn ń sá sí, ibi tán lè sá sí, ibi tán lè sá gbà. N tí ọmọ Fúlàní sí nílẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n wá lè lọ́dún 10, wọ́n lè lógún ọdún, ṣùgbọ́n ẹ má rò pé wọn ò ní pé nǹkan tán wá ṣe pé wọn ò ní ṣe, wọn yóò ṣe o. Gbogbo ọlọ́kadà tó wà lẹ́kọ̀ọ́, 75% nínú wọn Haúsá Fúlàní ni. Àwọn oníkẹ̀kẹ́ mọ́rúwá tó wà lẹ́kọ̀ọ́, 75% wọn Fúlàní Haúsá ni nígboro Èkó. Ha! Yorùbá, ẹ̀sìn ń sùn, a sì ń sọ ọ̀rọ̀ yìí, ẹ sì rò pé bí à ń bá àwọn ọmọ ìyá yín inú ẹ̀sìn jà ni. Ẹ̀yin tẹ́ ẹ kàwé, tẹ́ ẹ ka ọpọlọ, ẹ sọ pé tribalism ni o, racism ni o, religion conflict ni o, n tẹ́ ẹ sẹ́nu mọ́ nìyẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ tá à ń bá yín sọ yìí. Mo tún wá rìn, mo dé estate tí mò ń gbé, kẹ́ẹ̀dẹ̀ sílẹ̀kùn fún mi kí n wọnú estate. Fúlàní tún ní gate man, Haúsá Fúlàní tún ní gate man. Ọ̀pọ̀lọpọ̀ olówó inú Lẹ́kí, Fúlàní Haúsá ní gate man wọn. Ibo lẹ fẹ́ sá gbà? Tógun bá dé, ibo lẹ fẹ́ sá lọ? Ẹ̀yin èèyàn yẹ rò ó, wọ́n ti mú yín sọ́wọ́, wọ́n ti bà ilé ayé jẹ́ nílẹ̀ Yorùbá. Kékeré lèmi sì sọ yẹn o. Mi ti sọ̀rọ̀ àwọn ìmáàmù Lẹ́kí, ìmáàmù Àjá, ìmáàmù ibi, ìmáàmù ọ̀hún láàrin ìgboro Èkó, tá sì ní ọ̀pọ̀lọpọ̀ jàmáà. Ẹ lọ sóńdó State, ní state mi, àwọn ìlú díẹ̀ díẹ̀ tán gba Islam láàyè tán ní mọ́sálásí, Fúlàní Ìlọrin ní ìmáàmù wọn. Wọ́n sì recruit inú mọ́sálásí ìlànà sì ń kó nǹkan burúkú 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 wọn sí. Ẹ̀yin èèyàn Yorùbá, ẹ ronú. Wọ́n ti pa yín tán, wọ́n ti bà yín jẹ́. Wọ́n ti sọ̀rọ̀ nípa tó lóúnjẹ níjẹta, bí wọ́n ṣe fẹ́ kọ́ ọmọ Yorùbá ó dáko tán kó màlúù wọnú oko. Lójú tiyín, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ẹ̀yin, ṣùgbọ́n lójú Fúlàní, business ni Nàìjíríà jẹ́ fún wọn. Àwọn àtàwọn olórí wọn, business ni Nàìjíríà jẹ́ fún wọn. Àwọn kan ló ní màlúù tí àwọn Fúlàní ń dà. Kì í ṣe Fúlàní páropáro yẹn ló ní, Fúlàní ọ̀gá kan ló ní, tó ní ká máa dáwọ́ ẹ̀jẹ̀ wọn lóko, ẹ̀bà wọn lóko jẹ́. Ìránṣẹ́ ni wọ́n. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀ dípẹ́ ní gbogbo ọ̀kadà márùwá táwọn Fúlàní wà lẹ́kọ̀ọ́ tó ń rí, ẹnìkan ló ní o, olówó wọn kan náà ni ó rà á tí yóò pè fún gbogbo wọn. Àwọn ọmọ tí wá wá ń ṣe union, wọn kápá sókè, wọn ti báyìí. Ee, bọ́ọ̀lù ẹ̀ ń bẹ̀, oya, o ti já ticket ẹ̀, oya, fi lówó ticket ẹ̀, ńnà ọmọ, ńnà ọmọ kìíní kan, àbókí, oya, give me your. Ìyẹn lọmọ Yorùbá wá ń ṣe lẹ́kọ̀ọ́. Ah, tí ta tí bàjẹ́, ẹ̀dẹ̀ mọ̀, ẹ sì ń wòran, omi sì ń tẹ̀yìn wọ̀gbìn yín lẹ́nu, tí yín sì ń ta lójú ara yín. Ọmọ Yorùbá àgọ́ báyìí, ẹ má jẹ́ kí ìlú yóò bàjẹ́. Ẹ̀sìn Islam ni wọ́n ń lò tán fẹ́ fi wọ̀ yín lára. Ẹ ń pè é lọ́mọ ìyá àwọn inú ẹ̀sìn ẹ̀, kí sọmọ ìyá wọn. Wọn ò rí bí mùsùlùmí òdodo, torí pé ẹ pààyàn, ẹ gúnyàn, ẹ jà nítorí Allah tí ò lọ́wọ́ tó lè fi jà. Ẹ ronú, ẹ rórè. Ìwọ̀nba dẹ̀ lèmi máa sọ kẹtù ní kí n gbórí wá kẹ gbọ́nù lẹ̀. Àwọn ará yín ní Àríwá, wọ́n ti wà lórí page mi, wọ́n ti report, wọ́n fẹ́ bring page mi down lórí Facebook, Twitter àtàwọn ibi tó kù, torí pé wọn ò fẹ́ ká sọ òótọ́, wọn ò sì fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá ó ní ìdánilẹ́kọ̀ọ́ nípa ewu tí ó wà nínú ẹ̀sìn wọn. Tán bá tó bá padà sílẹ̀ Haúsá níbi tán ti brainwash gbogbo àwọn tó wà lọ́hùn pé ìjà ẹ̀sìn ní kẹ́ máa jà, òjì àdínní ìwẹ́ lọ́kẹ́ lọ́ba jà. Àwọn ìyá kàrọ̀ wà ní ìmọ̀ títù wọn kò ti bí wọn jọ, ọmọ bẹ̀rẹ̀ òsì bẹ̀rẹ̀, àwọn ìyá máa report. Page wa lè go down at any time, ṣùgbọ́n ìyẹn má worry, ohun ẹnu wa ò lè go down. Mo sọ fún ọ tẹ́lẹ̀ pé tẹ́ bá fẹ́, àfi tẹ́ bá gba ohun lẹ́nu mi nìkan, àfi kẹ́ sí gbogbo microphone mi, kí n má lè record orin, kí n má lè ṣe content, òun nìkan lẹ́ fi lè bọ́. Tẹ́ bá lẹ̀ tún ṣe bẹ́ẹ̀ bá ti gé ọwọ́ mi, my type ẹ láyé yóò dání ẹ bá wa ń bẹ́.
Orúkọ mi ni Ọmọọba Ẹniọlá Joseph Ọ̀jájúní, National President, Afẹ́nifẹ́re Youth Council, Youth Wing. Ní oṣù tó kọjá, on the 17, tí mo lọ sí ìlú Àbújá, láti Àbújá mo lọ sí Kano fún on a business trip. Àwọn ajínigbé, ajínipa Fúlàní herdsmen, wọ́n ambush mọ́tò mi ní Àkùmàkókó. Lẹ́yìn ìgbà tí mo ju bíi 3 minutes drive lọ́dọ̀ àwọn sójà àti àwọn Àmọ̀tẹ́kùn, wọ́n ti jí wa gbé, tó ti spray ìbọn, wọ́n yìnbọn. So ìbọn 19 bullet náà ní sí mọ́tò tí mo wà yẹn. So ìbọn méjì bà mí ní ìdí, tó yẹ pé a ti yọ ẹyọ kan, ó sì kù ẹyọ kan tí a ti yọ, tí a sì ń bẹ Elédùà kó ràn mí lọ́wọ́ láti lọ oṣù tó ọ̀sẹ̀ tó ń bọ̀ nísìn. So ìdí yìí ni mo fi bá àwọn press sọ̀rọ̀ láti lè ṣàlàyé danger àti ewu tó wà ní ilẹ̀ Yorùbá, pàtàkì Nigerians and nílẹ̀ Yorùbá, fún àwọn àgọ́ tí Fúlàní herdsmen tí wọ́n ti ní káàkiri nílẹ̀ Yorùbá láti máa dà wá láàmú. Ó kàn ṣe ni láàánú wípé nǹkan tó ṣẹlẹ̀ sí mi, because mo nígbà mo ò tẹ̀ rò pé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sí èèyàn bí mi, because mo máa ń gbọ́ ni, but nǹkan tójú mi rí, ó ṣe ni láàánú, because every day I was subjected to torturing, nínà akọ̀rìnrìn lóru lójoojúmọ́, àìjẹun fún 12 days, akọ̀rìnrìn kiri. So nǹkan tí mo rò tíjọba lè ṣe, pàápàá jùlọ àwọn gómìnà wa ní South West, ni wípé ó bi dandan gẹ́gẹ́ bí come as a matter of urgency kí wọ́n pe Youth and Security Summit bẹ́ẹ̀ bá dà gbogbo àwọn ẹ̀ka group Yorùbá ní wọ́n lè come together, wọ́n lè they can be able to harmonize and restructuring the so-called Àmọ̀tẹ́kùn. I'm sorry that I used to call, because àwọn Àmọ̀tẹ́kùn gan wọ́n ṣe bọ́n ṣe ṣe tẹ́lẹ̀ mọ́, because nígbà tí ọ̀gbẹ́ni olóògbé gómìnà ìpínlẹ̀ Ondo, Akérédolú, kọ́nà kó fọ̀run kẹ́, because àgbé Afẹ́nifẹ́re fún ní award gẹ́gẹ́ bí best South West governor.
Ìyẹn Akérédolú.
Ó jẹ́ tó jẹ́ pé he is a very courageous man, a man that is fearless and can talk towards the face of the president. And the one we have there now, I'm calling upon them, the South, particularly the Lagos State governor, kan pé very, because there are some certain things tí mo lè sọ tó jẹ́ national security tí mo lè get, tí mo lè sọ, tí mo lè sọ fún àwọn governor pé kan báyìí ni mo rí, kan báyìí lọ sọ o. Pàápàá jùlọ àwọn àgọ́ tí wọ́n ti ní káàkiri ní Ondo, wọ́n ní 27 camps and other places lọ́sùn, lógùn. In fact, wọ́n sọ fún mi pé àwọn gan làwọn jí làwọn jí àwọn kankan gbé ní Ṣàgámù ní January. Mọ́tò yẹn pa àwọn ni pé àwọn máa pé àwọn they are coming a very hard way. Tẹ́ bá rí ní last 2 weeks tí wọ́n ti kó ní tí wọ́n ti release mi, wọ́n ti ń kidnap wọ́n l'Ákúrẹ́ North àbí Àkúrẹ́ South àbí Àkúrẹ́ North ni. À ń lọ́wọ́ mo gbọ́ pé àwọn student kan bọ̀ láti Ọ̀wọ̀ àbí Àkùngbà tí wọ́n kidnap, tí wọ́n fún lóto, tí wọ́n tó ń gba 10. A lot of things that happen. I've created Ondo State. His Excellency Governor Lucky Aiyedatiwa, I know he's going to listen. I know he's going to do the right thing. He should be able to tight his belt because the Fulani herdsmen are well equipped. Wọ́n ti di ara láti kíni láti dojú ìjà kọ àwọn ọmọ orílẹ̀ ní Yorùbá.
Ìyẹn ni pé bí pánsá ò bá fura lọ̀rọ̀ wa báyìí.
Bẹ́ẹ̀ni.
Pánsá jásínàbájẹ́ ò bá dẹ̀ fura, àjà ó jìn. Ó dáa, bàbá ní ká wò ó, ilẹ̀ Yorùbá ó ti kó lọ́rọ̀ pé ń bọ̀ ń bọ̀, ó ti dé lóhun tí ń bẹ ńlẹ̀ yìí o. Torí pé nǹkan yìí ti egungun ti dàpọ̀ mọ́ ẹran, ẹran ti wọnú egungun báyìí. Àfi k'Ọlọ́run bá mi kí ó wá gbà wá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé púpọ̀ náà ọ̀rọ̀ lẹ lè sọ kí a fi mọ́ ní apá ibẹ̀ yẹn. Ní gbogbo ọjọ́ tẹ́ ẹ lò lágọ̀ọ́ àwọn ajínigbé wọ̀nyí, kí ni ẹ̀yin rò pé ó jẹ́ èròǹgbà wọn tí wọ́n fi ń hurú àwọn ìwà tí wọ́n ń hù yìí?
Wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe kọ́ tó ń ṣe ni, and because nígbà tí wọ́n negotiate pẹ̀lú wa, àwọn tó kọ́kọ́ sanwó, wọ́n lọ sanwó ní Kaba lẹ́gbẹ̀ẹ́ checking point, ẹ̀yìn checking point. Wọ́n àwọn kan wà, in fact, wọ́n bá wọn ẹ bá yẹ kí sọ, wọ́n bá àwọn kan ṣiṣẹ́ tó jẹ́ security agency, because báwo ni ẹ ṣe máa lọ san ransom lẹ́yìn checking point àti pàápàá jùlọ very close to Nigeria Prison Service ní Kaba?
Ni wọ́n ti lọ san ransom.
Ransom, second ransom tí wọ́n sọ, Arákùnrin kan tó ń jẹ́ pọ̀ tó gbé nílùú Ìbàdàn, ó san tiẹ̀ ní Ìkàrẹ́, in the same thing níbi ransom àmì níbi checking point. And tèmi gan tí mo san Ìkàrẹ́ kí n ti san bọ̀, torí pé wọ́n rí pé wọ́n track number mi láàrin láti Kàbà. A kúrò ní Kàbà ní aago 4 tàbẹ̀ sí rìn.
Kàbà ní ìpínlẹ̀ Kogi.
Ní Kogi láàrin lọ sí Ẹdó ní Ìbílò, aago 7:30, aago 3 la dé Ìbílò lọ́jọ́ yẹn. Nígbà tí ìyàwó mi àti àbúrò mi kọ́ mi tí mo sọ jáde tó ń gbé ewé ransom tèmi bọ̀, ibi checking point lórí kan tó dúró sí, ibẹ̀ ló ń gbà wọnú igbó táwọn ọ̀kadà bíi mẹ́jọ, táwọn foreign guys sọ pé in fact I can't even say it here because it's against the national security.
Suna cewa ga kuɗi ba a tura ba, an zo an tura musu. Abinda fa suke cewa kenan, suna nuna wa al'umma bayan kun zalunce su, kun karɓo kuɗaɗen su, sannan kuka zo kuna nuna. Ya Allah ya saka mana, ya Allah muna roƙonka, Allah ya kawo mana ƙarshen mutanen. Abinda suke cewa ba a bawa Tinubu ba, an zo an ba su, ga nono, ga fura, ga kuɗi. Allah ya saka mana.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.